Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Ẹlẹ́dàá mi lọ́pọ̀ ṣe òun àwọn ìyá rẹ̀. Ẹ ti gbé sàmì báyìí wò. Ìyàtọ̀ ní. Gáàsù. Ooo, tó ń sáré ìpàṣẹ ṣe. Ọlọ́dàá ló máa ń bá ṣe. Lẹ́ẹ̀, bàbá Rihanna, bàbá. Àwọn tẹ̀gbá tèmi tẹ̀gbẹ́ ńlá. Báwo lè fún wọ́? Ó dára fún ìwọ ọ̀lẹ́ oṣù. Òun tó lọ́lẹ̀ etí lé. Ilẹ̀ ọgbẹ́. Òun tó sọ́là. Lọ sọ́là sínú ìfẹ́ ẹ̀yọ́ ṣe. Bàbá olójèjì ìyàmí ẹ̀sìn kọ́tìrìtìrì ṣe ń gbé dàwọ̀. Lórí bá fìrà rẹ̀ ṣe pọ̀ tó máa ń. Ọjọ́ Thomas. Oṣù Solas, màmí ọ̀rẹ́ ṣe pọ̀. Ṣọ́gbà tí yóò ra èrò dáadáa tó tóbi. Kéèké. Ṣọ́gbà tí yóò ra èrò dáadáa. Àbúrò tiẹ̀. Adéọlá. Adéọlá tiẹ̀. Àwọn ọmọ tó tò. Ṣọ́gbà tí ó ra èrò dáadáa tó tóbi. Gàfárì Bello tó tóbi ká tó ní ra ìmọ̀. Adébá ẹgbẹ́ méjì tó ṣe ọkùnrin. Ẹ ti kọ èèyàn mi ṣẹ̀ṣẹ̀ mi ẹ̀ lò. Máa tẹ́ ṣe ikú tó dé ẹṣẹ̀ ẹ̀rọ mọ́. Ṣòro ṣe. Wo bẹ́ẹ̀ sí kárí. Orí ìgbàgbọ́ ló kọ́ lẹ́nu ọ̀dọ́ àgbèrè ìsìlá rẹ̀. Ọmọdé ń pè ìbúrẹ́ kì í gbèrú gbèrú. Kéékèèké. Ó máa promise mi pé tí n bá ti kí ẹ́ dé bẹ̀tán, òní bọ́ sílẹ̀ òun kà sí. Aláyọ̀ sígá, ó máa promise mi pé tí n bá ti kí ẹ́ dé bẹ̀tán, òní kí tí òní òun kà sí. Ó máa promise mi Kẹ́mi Akóredé pé tí n bá ti pé ẹ́ dé Ìjẹ̀bú, ṣé tí n bá ti pé ẹ́ dé bẹ̀tán, òní dákúrẹ́ òní òun kà sí. Ṣé kí ẹ́ dé bẹ̀tán? Ṣùgbọ́n bàbá ọjà, ṣé tí n bá ti pé ẹ́ dé bẹ̀tán, òní kúṣì tí òun kà sí. Ṣé kí ẹ́ dé bẹ̀tán? Ẹni aláìka ajá o. Ẹni aláìka ajá o. Wọ́n ti ẹ̀yọ́jú sí wa ní. Ṣé bẹ́ẹ̀ kì í ṣọdún Adé Adébọ́lá? Ọ̀yọ́jú sí wa ní o. Bẹ́ẹ̀ kì í ṣọdún Adé Adébọ́lá. Ajíbọ́lá ẹ̀rẹ́ ò bàṣẹ. Yẹn fi Adé bọ̀wọ̀ kan. Gbogbo ẹ̀rọ. Gbogbo ẹ̀rọ. Èèyàn sáré ìyá ọjà o. Ìjọba ọjà ẹ̀rọ. Eku 40. Jíbọ́ bàbá ọjà at 40. Next year at 40. Àwọn amáṣẹ́lẹ̀mọ̀ at 40. Jíbọ́ bàbá ọjà at 40. Iná tù MC. Alákẹ́wì iná tù yíyá. Òṣèlú ọlọ́mọlọ́jọ́ àjọ wa bẹ̀rẹ̀ òṣèlú ọlá. Àwọn star. Àwọn African star ti wà nìyẹn, Nigerian star. Ẹ máa ti rí wọn lórí amóhùnmáwòrán ojú lọ. Yèyé alára, yèyé alára, èèyàn tó àdébọ́lá. Jíbọ́ bàbá ọjà tó palẹ̀ mọ́ July 30th. Òṣèré. Yọ̀mádé mi yọ̀ máa sùn lọ́sọ̀rọ̀. Ó àwọn òbí kú. Òṣè ẹni ọlá ọmọlàjà ó yà bẹ́ẹ̀ ní ẹni ọlá rí náà ó ṣẹ̀ máa sọ. Àjọ owó àbẹ̀rẹ̀ mẹ́sàn-án. Ẹni ọlá mi ọ̀gájà àwọn ẹ̀gbọ́n. Ẹni ọlá ó ṣáájú mi ilé. Tèmi olówó jù mí lọ. Ó ṣáájú mi gbéra. Èmi lọ sì máa gbéra o. Ó ṣáájú mi ní Amẹ́ríkà. Èmi lọ sì máa gbé bẹ̀. Ó ṣáájú mi dé ní London. Èmi lọ sì máa gbé bẹ̀. Ẹni ọlá ẹ̀kẹta o. Èèyàn ọdún láàdé. Èèyàn ọdún láàdé. Sọ́jí ẹsẹ̀ jọmọ́ táyà. Àwọn sọ́jí ọmọ bá ń kẹ́ sọ́jí mi méjì. Ọmọ bá ń kẹ́. Ilé ló wà. Ọmọ bá ń kẹ́. Ẹni ọlá ẹ̀kẹta o. Ilé ló wà. Ẹni ọlá ẹ̀kẹta o mi. Yorùbá dé Yorùbá. Ọmọ ogun. Ọmọ ogun Yorùbá dé. Ọlọ́run Yorùbá. Ìjẹ̀bú àtàkùkà ẹni ọlọ́jà o àjà òní ìwé òkú náà o. Ibi tí bẹ́ẹ̀ ẹ̀ jáde àpáta ní wàhálà ìlú ṣe ẹni ọlá. Ẹjọ́ wá dé ìmọ̀ ọjọ́ ẹlẹ́rẹ́. Sẹ́ẹ̀sì mọ́mọ́ àtàrí ìyókè ọmọ ọjọ́ ẹni ọlá. Àgbà bíkà ọmọ ní Ìjẹ̀bú. Ọmọ ya fún bí ní ìwọ́n ọmọ yẹ̀yẹ́ fún bí. Ọmọ yẹ̀yẹ́ fún bí. Tọ́jú ọmọ àdúgbò dáadáa. Àgbà bíkà Ìjẹ̀bú. Àgbà. Àpapọ̀ ojú ti dé. Ojú ti bọ̀ sí mi lọ́wọ́. Ọ̀pá fẹ́ ojú ti dé. Bó ṣe òun ṣe ọ̀pá fẹ́ ojú ti bọ̀ sí mi lọ́wọ́. Àgbà bíkà ojú mi lé. Yọ̀mádé ọmọ ọdún Yọ̀más ọmọ bí ọ̀làdú kò ní olówó jù mí lọ. Yọ̀mádé sọ fún ọ.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.